Ọjọ́ bẹ̀ kó láwàá ìjọ. Ọ̀ṣun State, kí lorúkọ àdúgbò yìí? Òṣogbo Òròkì. Ẹ̀ talent tó sá pamọ́ sí kọ́nà yẹn, kí lorúkọ tẹ́ni yẹn? Kí lorúkọ yín? Kí lẹ wá ṣe lóṣogbo? Ṣókòwò yìí kẹkàn ṣeré wá sóṣogbo ni? Ẹ kí lẹ wá ṣe lóṣogbo?
A ní kí lẹ wá ṣe lóṣogbo.
Ẹ kí lẹ wá ṣe lóṣogbo? Ẹ mọ̀ kọ́ tẹ wá ṣe lóṣogbo ni? Kí lorúkọ? Ẹ wò ṣe tí rí o, ṣe tí ráwọn èèyàn tá à ń bá rìn báyìí o, ṣe ráwọn olódo o. Láàfin ọba ni, láàfin ọba lètò, ètò ní láàfin ọba á sì mú kankan jáde. Ẹ ṣẹ̀ṣẹ̀ àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ̀ bọ̀ lápò ní Òṣogbo làwà báyìí o. Ṣó ti yé? Láàfin ọba lètò, ètò lóhùn yẹn ẹ máa ṣe kí ni?
Ẹ máa ṣeré.
Ló ní kí ni?
Ẹ máa ṣeré lórí láàfin ọba.
Lóòótọ́ ni.